Mo ní BP, mo ní sugar, heart mi ò ṣe dáadáa. Tí bá sọ̀kan fún yín, orí ilẹ̀ tí mo kọ́lé sí, ilẹ̀ ìyàwó mi, tí àwọn ọ̀rẹ́ mi ń pariwo, "Ah, ìyàwó ẹ̀ wá lé ẹ̀, ó máa ṣe." Mo ní ó ti bímọ mẹ́ta fún mi, ẹ filẹ̀ jẹ́ kó lé. Ṣùgbọ́n mi moved ju díẹ̀ lọ nínú mọ́tò, mo ti sùn lọ. Nǹkan tí mo rí mọ́ nìyẹn o. Hospital kejì mo ti lajú. Hospital àkọ́kọ́ tí mo lọ, mi ò lè dábẹ́ mọ̀mọ́ díẹ̀ ní kán ló fẹ́ fún mi ní ₦1 billion, mi ì dábẹ́ mọ́. Hospital kejì lọ́pọlọ mi ṣe ń wá díẹ̀ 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 díẹ̀. Kódà wọ́n ti pa àwọn èèyàn pé, "Ah, bọ̀bọ́ yẹn ti kú o." Wọ́n ti ń pariwo pé ó ti kú, ó ti kú, ó ti kú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò mọ̀ pé ọkùnrin, mi ò mọ̀ pé obìnrin, mi ò mọ̀ rí from anywhere. Ó kàn déédéé wò pé, ah, wọ́n kàn post ni pé, ah, Jesus wa post. Mo ní post mi kẹ̀, kí ni mo ṣe? Ta ni mo fẹ́? Kí ló ṣe?